Ẹ kú ojúmọ́ o. A kú òjò wẹliwẹli tó ń rọ̀ yìí. Ìjà alálùbáríkà ni ó jẹ́ fún yín, ni ó jẹ́ fún mi náà. Ipò yòówù tá a lè wà, ẹ ṣáà jẹ́ a dúpẹ́ fọlọ́run. A ní dúpẹ́ túláàsì, a ní dúpẹ́ ìbànújẹ́. Ẹni tó wà nípò àìlera, Ọlọ́run yóò bá mi mú yín lára dá. Ohun yòówù tó lè máa dùn kálukú lẹ́mìí, Ọlọ́run ọba yóò ṣe fún wa pẹ̀lú ìrọ̀rùn. Ẹni tí ń wá ọmọ, ọlẹ̀ ayọ̀ sọnù yín. Gbogbo ẹni tí ń wá iṣẹ́, ẹ ní ríṣẹ́. Ọlọ́run yóò ṣínà ọlà fún yín ni. Iṣẹ́ ni táyà ọkọ̀ ń ṣe, ẹ ní ṣiṣẹ́, Ọlọ́run yóò lànà fún yín. Ọ̀nà rọrùn tẹ́ ẹ máa gbà jẹ, tẹ́ ẹ máa gbà mu, òun lọ́lọ́run ó là fún yín. Ọlọ́run ò ní gbéṣẹ́ lé yín lọ́wọ́. Iṣẹ́ lọkọ́ ṣe lóko, iṣẹ́ làdá ṣe lóko, ẹ ní ṣiṣẹ́ ọ̀nà là fún yín ni. Kí la fẹ́ bára wa sọ lónìí? Orò ìdílé, orò ìdílé. Yorùbá ni máa ń sọ bẹ́ẹ̀, a ní orò ìdílé. Ṣé lóòótọ́ lorò ìdílé wà? Ipa wo lorò ìdílé ń kó nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá? Ipa re ni àbá burú? Ṣé kinní yẹn sì wà? Àbó ti tán? Ṣé ẹ̀sìn Ọlọ́run ti gbà á kúrò nílẹ̀ lọ́wọ́ àwọn èèyàn? Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí pẹ̀lú àwọn àkíyèsí kọ̀ọ̀kan nínú àrìn àjò ọmọ ẹ̀dá ènìyàn. Torí pé alétí má gbọ́ràn làwọn ọmọ ènìyàn. Ẹ̀dá tó bá gbọ́ràn òun ló mọ̀nà. Ni ò ní jì sọ́fìn aburú ayé. Ẹ para alé, ẹ pèrò ọ̀nà. Tó bá wà nínú mọ́tò, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ jóun náà benefit ẹ̀ kó wò mẹ́. Ọba ẹ pé ayaba, ayaba ẹ pé kábíyèsí. Ẹ́ ọkọ pé ìyàwó, ìyàwó pọkọ, bàbá pé àwọn ọmọ rẹ̀ jókòó kí wọ́n kẹ́kọ̀ọ́ kan àbí méjì ńbẹ̀. Ilé ayé kò ṣeé dá gbé. Ọkàn lè máa lọ́nú ayé bẹ́ẹ̀. O gbọ́dọ̀ dìrọ̀ mọ́ Ọlọ́run rẹ̀. Ìní ogbó sókọ gbàjẹ́. O gbọ́dọ̀ dá Ọlọ́run ọba rẹ mọ̀. Ìwọ náà kò sì wá dá ara rẹ mọ̀. Ní òfin ní sọnù kó tó sọnù. Mo kí ògbóǹtarìgì nínú àwọn akọni tí wọ́n wà nínú gúrùpù yìí tó jẹ́ pé lára àwọn àdúmọ̀ ibẹ̀, Alhaji Salaudeen Fọlọ́runṣọ́, Àbú àmọ̀ pé ìyá àmọ̀ pé ń kọ́ o, àkú òjò yìí. Mo kí Madam Tèmítọ́pẹ́ Zainab. Ètò yìí ó dùn mí tẹ́ ẹ bá dáa wò. Ǹjẹ́ gbọ́ báyìí? A sì sọ àwọn àlá kan fún wa. Kì í ṣe pé kákan àwọn ará mọ́lálá kan mọ́lálá kan, irọ́. Àwọn àlá tó ti sẹ́nu ayé àwọn èèyàn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà ń lárú ẹ̀, ṣùgbọ́n tí ò yé wọn. Ẹ gbọ́ mi, òun lá bára wa sọ yìí. Ẹ rí i pé kinní kan ń ṣẹlẹ̀ látayé àtijọ́ dìsìnyìí. Pàápàá jùlọ, àtàbùkù ẹ̀sìn kan o, àtàbùkù ẹ̀sìn kankan.
Ẹ rí i pé tá a bá wo orúkọ ìdílé tí gbogbo wa ti jáde, ẹ bá ti ń gbọ́ Lukman ọmọ Àyàndáre, ẹ kíní kan Ògúndélé, kíní kan Ṣàngódèyí, kíní kan Ọ̀ṣúnbànkẹ́, Ifá ṣe kíní kan, Èṣù ṣe kíní kan, Ọ̀yáléndé, Balógun, ẹ kíní kan Baṣọ̀run, Baálẹ̀, Apènà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé àwọn ilé tá a ti jáde nìyí. Nílẹ̀ Yorùbá. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé yìí láyé àtijọ́, àwọn ìdílé yìí máa ń ní májẹ̀mú. Balógun ni, Apènà ni, olórí awo ni, Ifá ṣe kinní kan ni, nǹkan kankan ni. Tí wọ́n bá bí ọmọ, wọ́n lè ní wọ́n ní wọ́n kọ́kọ́ gbé lọ ìdí òrìṣà yìí. Ó ní orò kan tí wọ́n ó sì fún bẹ́ẹ̀. Àwọn ọmọ kan sì ń bẹ, ọmọ májẹ̀mú òrìṣà ni wọ́n. Ibi májẹ̀mú yẹn là ń lọ. Ẹlòmíín bẹ tó jẹ́ pé kó tó rí ọmọ bí, tàbí tó bóyá nǹkan daago, tàbí ń wá ipò látijọ́, wọ́n ní kó lọ bọ Ifá, kó bá pinnu, àbí kó bọ Ọ̀ṣun, kó bọ Ṣàngó, kó wá bá ṣe májẹ̀mú. Ìwọ Ọ̀ṣun tó bá fún un lọ́mọ, ìwọ lòun ó máa sìn, wọ́n máa fún ọ ní nǹkan lọ́dọọdún, yóò sábà ṣe májẹ̀mú oríṣiríṣi. Ìṣòro yìí wá pọ̀ lọ́nà ayé lọ gbáà. Ọ̀pọ̀lọpọ̀ kéèsì láti bá pàdé tí wọ́n gbé wá. Ìgbà tá a dá wọn padà ní pé májẹ̀mú kan ń bẹ nílé yín. Ẹlòmíì ò ní kò sí májẹ̀mú kankan, àní májẹ̀mú ń bẹ. Ọmọ májẹ̀mú ni ẹ́. Wọ́n wàá béèrè pé lọ́nà wo? Lọ béèrè níbi tí wọ́n ti bí ọ. Ẹlòmíì lè ní bàbá òun ti kú. Ẹlòmíì lè ní ìyá òun ti kú. Tó wọ́n bá ní bàbá àwọn ti kú, ìyá àwọn ti kú yìí, ta lẹni tó tún súnmọ́ bàbá rẹ jù àti ìyá rẹ jù? Ẹlòmíì á ní ìyá bàbá òun wà. Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. A play music mọ́ báyìí. Ètò gan ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹlòmíì ò ní bàbá òun ti kú, ìyá òun ti kú. Tá bá wá béèrè pé ta lẹni tó súnmọ́ bàbá rẹ̀ jù, ẹlòmíì ò ní ìyá bàbá òun wà. Ẹlòmíì ò ní ẹ̀gbọ́n ìyá òun wà. Ẹlòmíì ò ní ìyá òun wà. Ọ̀dà. Lọ wádìí lọ́dọ̀ ìyá bàbá rẹ̀ yìí pé ìgbà tí wọ́n fẹ́ lóyún rẹ̀, ìgbésẹ̀ kan ń bẹ tí wọ́n gbé. Wọ́n dá májẹ̀mú kan pẹ̀lú òrìṣà kan. Ẹlòmíì ò tiẹ̀ kọ́kọ́ yarí, "Ah, rárá o, rárá o, àwọn máa kírun lé àwọn ni, mùsùlùmí làwọn, Kìrìsìtẹ́nì ní pásítọ̀ kìíní kan ní." Àní ó lọ wádìí. Ìgbà tí wọ́n bá padà lọ wádìí, wọ́n máa gbọ́ pé òótọ́ ni, òótọ́ ni. Ìgbà ìyá rẹ̀ ń bímọ tí ń kú, tó ń bímọ tó ń kú, wọ́n dè é nídìí òrìṣà báyìí. Tàbí kí wọ́n sọ pé òrìṣà báyìí lòun fẹ́ gbàùn báyìí lọ́dọọdún tí wọ́n bá ti máa sìn òun, òun ó yọ̀ǹda ọmọ fún un.
Ni wọ́n fi bí. Ìgbà yá yìí tí wọ́n máa fún àwọn òòṣà yìí ní wọ́n fẹ́, bí tí ń bí ìbejì, ń bímọ, ọmọ òkú mọ́, gbogbo àwọn ọmọ ń tóbi, wọ́n ń dàgbà. Àmọ́ ẹni tí ń ṣe sàárà yìí fún wọn, tí ń fún àwọn òrìṣà yìí ní nǹkan gẹ́gẹ́ bí májẹ̀mú, ó ti kú. Ìṣòro wá dé bá àwọn ọmọ yìí. Àwọn ọmọ táwọn ọmọ yìí náà bá bí, ìṣòro yìí náà ó tún dé bá wọn. Kìnní yẹn pọ̀ nú ayé o. Àfi kí kálukú kó tún rẹ̀ bí ló fi gbájúmọ́ Ọlọ́run rẹ̀. Ìwọ bára rẹ láyé ni. Ọmọ ìrìn àjò táwọn òbí rẹ rìn, wọ́n sì rí ọ bí. Ọ̀rọ̀ pọ̀ láàrin yìí. Ọ̀rọ̀ pọ̀ láàrin yìí, pàápàá níbi orò ìdílé. Torí ẹ̀ la máa ń sọ fún ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Agbára ò ṣe é wá ọlà. Tí a bá ń wá nǹkan, pàápàá ọmọ, ó lọ ṣe tẹ́sítì, wọ́n ní ò sí ohun tó ṣe ọ́. Ó ṣàdúà, Ọlọ́run ò tí ì yọ̀ǹda, fira rẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ tí mo wí yìí ó máa irritate ẹlòmíì. Tọ́ ọ bá bímọ láyé, tọ́ ọ bá bí àlùjánnà, tọ́ ọ rálùjánnà wọ̀, ó sàn fún ẹ ju kó wọná lọ. Tàbí kó wá fagídí wá àwọn ọmọ yìí. Ayé ò rí pé àwọn ọmọ yìí rẹwà. Wọ́n kàwé, wọ́n mọ̀wé, wọ́n kọ́ṣẹ́, wọ́n mọṣẹ́, ṣùgbọ́n wọn ò làlùyọ. Ẹ gbádùn mi ni. Àwọn ọmọ yìí ò làlùyọ. Ẹ̀rí nǹkan. Kíní yẹn pọ̀ nú ayé. Tó bá jẹ́ pé ẹyọ kan náà lọ́lọ́run bá fún ọ, bẹ lọ́run lórí ẹyọ kan yẹn. Mo fọlọ́run búra pé ẹyọ kan yẹn tó bẹ lọ́run lé, yóò dirú, yóò dìgbà fún ọ. Ẹ gbọ́. Bákan náà, ẹ má jẹ́ ká wá ajé tipátipá. Ajé tipátipá. Àwọn nǹkan kan ń bẹ tí àwọn èèyàn mọ̀. Tí wọ́n bá ṣe oṣólẹ̀ fún ọ, oṣólẹ̀ a máa mú jẹ. Léyìí tó bá jẹ́ akọ tó ya ẹhànnà, a máa mú ẹ̀jẹ̀. Tó bá ń lo oṣólẹ̀ tó fi ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin, oyún tó bá ní tó bá bí, ọmọ yẹn ó máa rìn rándanràndan káàkiri ni. Torí pé o ti lògo rẹ̀ mọ́ tiẹ̀. Gbogbo bí ọmọ yẹn bá ní ológo ni, ṣùgbọ́n rándanràndan ni wọ́n máa ṣe. Ìdí rèé. Gbogbo ohun tí wọ́n kó jọ, materials tí wọ́n kó jọ tí wọ́n fi ṣe oṣólẹ̀ yìí, gbogbo ẹ̀ ni wọ́n máa react lára ọmọ yìí. Kò ní jẹ́ ó gbádùn ayé ẹ̀. Arísìkí tó yẹ kọ́mọ yẹn ó fi lu ayé rẹ̀ ni bàbá rẹ̀ ń ná, lòun ń ná pọ̀. Ẹ gbádùn mi. Bẹ́ẹ̀ náà ni ọmọ tá a bá fi oyún àdúrà, tá a fi àdúrà lóyún rẹ̀. Bóyá omi àdúrà ni o, wọ́n ní sá máa mú. Àǹtú ni o, sá máa mú. Irú ọmọ bẹ́ẹ̀ tó bá dáyé, yóò kàn máa gbádùn lọ ni. Bí Ronaldo ṣe ń gbádùn nínú owó. Ronaldo bí ṣe ń gbádùn nínú owó àti Messi, yóò kàn máa gbádùn lọ́nú ayé ni. Ṣé ẹ pé tí obìnrin bá jẹ èso dáadáa nínú oyún, tó jẹ bẹ̀tá, bẹ̀tá yẹn ó yọ lára ẹ̀, yóò tún yọ lára ọmọ tó. Bẹ́ẹ̀ náà ni ọmọ tá a fàdúà bí.
Tó yẹ pé omi àdúrà ni àbí àti nǹkan ń ṣàdúrà fún òun náà ń ṣàdúrà kò sí mi. Tí èsì àwọn aláboyún tí wọ́n kàn máa wo tẹlifíṣàn lásán. Bẹ́ẹ̀ ni ó sì ṣiṣẹ́ lára rẹ̀ àtọmọ inú rẹ̀. Oògùn àṣejù, tóògùn bá pọ̀ lápọ̀jù yìí máa pa ìmọ́lẹ̀ lára ni. Wọ́n ní ẹ̀bẹ̀ àgbà o, wọ́n ní kínní, wọ́n ká kínní, wọ́n rárá, rárá. Ẹni tí ń ta oògùn ní kẹ́míìsì kò gbọ́dọ̀ sọ pé bóun ṣe ń ta gbogbo oògùn yìí lòun ó máa lò ó, kí ni ń ṣe? Ẹ̀jẹ̀ ń bẹ lára rẹ̀, kò nídìí oògùn ẹ̀jẹ̀. The best of oògùn ẹ̀jẹ̀ òun ni fruit. Kó jẹ fruit, kó jẹ vegetable tó wà okay, it's okay. Bí wọ́n ti ń ta oògùn tó táwọn pharmacy ń ta oògùn, wọn gbọ́dọ̀ pa àwọn máa lò ó bẹ́ẹ̀. Ẹni ó ní ìdí ẹ̀ ni ó máa wá rà. Ẹni ó nídìí oògùn orí fífọ́ yó rà, torí pé ẹ̀ tí wo ò rí bákan náà. Ẹni ó nídìí oògùn ẹ̀jẹ̀ yó rà. Ẹlòmíì lè ní jẹ̀díjẹ̀dí ni, ẹlòmíì lè ní bottle water ní ẹbí òun, ẹlòmíì à ní Pepsi lòun ọgbà. Ń tọ́lọ́hún ní kó máa ṣe kálukú wọ̀ papọ̀ mọ́ra wọn. Tóògùn bá pọ̀ jù láṣejù, yìí máa pa ìmọ́lẹ̀ lára ni, kò ní jáde ọmọ àgbà. Tí àdúrà bá pọ̀, ìmọ́lẹ̀ ó máa pọ̀ sí ni. Ẹ gbádùn mi ni. Tádùá bá pọ̀, tí àdúrà bá pọ̀, ìmọ́lẹ̀ yẹn ó máa fẹ̀ sí báyìí ni, yóò máa fẹ̀ sí báyìí ni. Ọlọ́run sì dáyé nìyẹn. Ẹ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo fẹ́ ká fi àlá yìí kọ́gbọ́n. Ayé yín ò ní dàrú o. Ayé yín ò ní dàrú o. Gbogbo yín lọ́nà yín ó máa là o. Ọ̀rọ̀ kékeré kan mo fẹ́ kẹ́ fi ṣàríkọ́gbọ́n. Arábìnrin kan kó tó lọ́kọ, ó ní owó lọ́wọ́. Ó ní owó lọ́wọ́ dáadáa. Ní owó gidi, kódà ó ti kọ́lé. Ó ti kọ́lé kó tó lọ́kọ. Nígbà òdogun ayé ń sọ pé ọ̀wá mọ́kọ wá, ọ̀wá mọ́kọ wá. Ẹsẹ̀ ló fi sọ́nà, kò béèrè lọ́wọ́ orí. Torí ẹ̀ mo fi ń sọ fún yín pé níbi tí orí bá lọ, ó di dandan ní kẹ́sì ó gbabẹ̀. Níbi tí ẹsẹ̀ bá lọ, torí ọ̀ bá lọ, ìyà ó jẹsẹ̀ bọ́ ńbẹ̀ ni. Gbogbo yín tẹ́ ń wò mí, gbogbo yín tẹ́ ń wò mí, gbogbo ibikíbi tí ẹ bá wà, olóore yín ó máa wá rìn wá bá yín ni. Gbogbo ibi tí ẹ bá sì ti da ojú ẹsẹ̀ yín kọ, ìṣẹ̀dá yín ó máa tẹ̀lé yín débẹ̀. Ẹ máa wo àwọn ẹni ibi, àwọn tí ń gbéyàn sówó yẹn. Gẹ́gẹ́ bá a ṣe máa gbọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́lọ́run bá ní wọ́n bọ́ lọ́wọ́ wọn. Wọ́n máa tẹ́sì wọn wò ní kọ̀ọ̀kan. Ṣé léyìí lájé la? Èyí ọba lájé la? Èyí tí ọba lájé la? Omi ń bẹ, ó ní ajé lára, ṣùgbọ́n orí rẹ̀ le. Àwọn yẹn ni wọ́n máa dà sílẹ̀, wọ́n ní wọ́n máa lọ. Torí pé tí wọ́n bá lò ó, yóò kó bá, yóò bá ṣe wọn jẹ́. Ìwọ̀n wọn bá fi ṣe ò ní dáhùn. Tọ́píìkì kan ní odidi yẹn sì ń bọ̀ wá bẹ́ẹ̀ yẹn o, ẹ̀jẹ̀ èèyàn, à ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ìyẹn kì í yá.
Bẹ́jẹ̀ yẹn ṣe korò. Gbogbo yín, ẹ má bá wọn dandankúdán wò. Arábìnrin yìí ní owó, orí ọkọ ìwà ẹ̀ tutù kankan. I love you, I like you. Ọwọ́ ẹsẹ̀ ló béèrè, kò béèrè lọ́wọ́ orí, pé lọ́wọ́ ìṣẹ̀dá rẹ̀ pé ìṣẹ̀dá àwa méjèèjì rọ̀ mọ́ra wa. Ṣé fúngbà díẹ̀ ni àbí gbére? Ọba kan lù. Ọkọ rẹ̀ kò rápá méjèèjì fífò, ṣùgbọ́n gbọ́ òun tápá méjèèjì torí fífò, ó ń bàṣírí ọkọ ẹ̀, èyí jàṣírí ó tú. Àṣé ní ìdílé yìí, ìdílé wọn yìí, ẹnìkan ń bẹ, ó jẹ́ àbúrò bàbá ọkọ rẹ̀, òun ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ owó. Ṣùgbọ́n bàbá ọkọ tiẹ̀ gangan, ẹ dákun arábìnrin tí ń pè yìí, ẹ dákun ẹ kọ́ tiẹ̀, ẹ dákun ẹ̀yin tẹ́ ń pè, ẹ dákun ẹ má pè mọ́ lọ́wọ́ yìí. Ẹ dákun ẹ má pè mọ́, ọmọ fọlọ́run bẹ̀ yín ni o. Bàbá ọkọ rẹ̀ gangan ò lówó, àbúrò bàbá ọkọ ló lówó. Inú ilé tí àbúrò bàbá ọkọ kọ́, kò gbà kí àwọn ọmọ rẹ̀ ó gbé bẹ̀. Ó lọ fa àwọn ọmọ rẹ̀ sínú ilé míì níta ni. Àwọn ọmọ tẹ̀gbọ́n rẹ̀ ó dà wọ́n bẹ́ẹ̀. Kò sí ìtọ́rọ́wọ́ họ nínú wọn. Ẹ gbádùn mi. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìdílé bẹ́ẹ̀ o, tí wọ́n sì ń fi ìyà jẹ ìyà. Ó ti da fẹ́lòmíì kó tó lọ́kọ. Ṣàdédé lójijì tó lọ́kọ tán ni gbogbo nǹkan dàrú lọ́wọ́ àdẹni tí ń bá ara. Ẹ ní bá ara gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ̀yin kọ́ yìí. Tọdún bá ti wá dé, bóyá bí ọdún Kírísímàsì, ọdún iléyá, nǹkan kan, wọ́n lọ ọ̀dọ̀ àbúrò bàbá ọkọ rẹ̀ tó lówó lọ́wọ́, yóò pa màálùú, yóò pẹgbẹ́ pẹ̀rọ. Ẹ̀yin alátẹnujẹ, ẹ jẹ́ ya máa ṣọ́ra. Tẹ́ ẹ bá pa ẹdìẹ ńlé yín, ẹjẹ́ ó tó yín. Ẹ̀yin alárànjúkà, ẹjẹ́ ó tó yín. Ẹ ti sùn, oorun òkun yín. Wọ́n ń lọ, yóò máa háwó fún wọn, yóò máa háwó fún wọn. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Màá gba ṣọ́ọ̀bù fún ẹ. Lọ wá ṣọ́ọ̀bù. Gbà, máa fi tajà, gbà, máa fi tajà. Gbogbo bí tí ń fún wọn lówó ní gbà á sì kì í wọn. Ọ̀sẹ̀ ni ọmọ, ọ̀sẹ̀ ni ó. Ṣùgbọ́n ọmọbìnrin yìí, ó jẹ́ àkàndá ọmọ. Àkàndá ọmọ ni. Ẹ máa wá láàlá bóun ṣe báárà lójú oorun. Kì í rẹ́ni fún lówó. Yóò wá rìn bí ká sọ pé èèyàn ti àjà lọ Ṣàngó. Tó bá ti dénú ilé yẹn tó kànlẹ̀kùn, bàbá yẹn ó bu owó fún un. Ó wá ti ń láàlá yìí bí ẹ̀mẹrin, bí ẹ̀márùn-ún. Ó pè mí, ó sọ àlá yìí fún mi, mo ní, "Madam, àlá tẹ lá yìí kì í ṣàlá orí fóònù, ó yọjú sí mi ni. Ó yọjú, ó yọjú rẹ̀." Ó sì gbé mọ́tò wá. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ àlá yìí o. Bàbá ọkọ rẹ̀ yìí, a ò gbọdọ̀ débẹ̀ mọ́. Owó rẹ̀ Kò gbọdọ̀ kàn án lọ́wọ́ mọ́. Kódà tó bá rán ni sí ọ tó ní wọn ó fún ọ lówó yìí, má fọwọ́ rẹ̀ gba owó yẹn. Má fi ọwọ́ rẹ̀, má fi gba owó yẹn mọ́. Kò jújọ́ kẹta lọ, bó ṣe rán ni, ah, báwo ni ọmọ dáadáa, mo ti rí ọ tipẹ́. Mo ní wọ́n fún ẹ ní ibi tó wá burú dé, kì í ṣe transfer sí yẹn, káàṣì ni ó ní wọ́n wá fún yẹn. Ní ẹ̀ bá ti tẹ́wọ́ gbóyún ẹ̀ báyìí, wàhálà dé. Ìgbà ọmọbìnrin yẹn ò ti wá tẹ́wọ́ gba owó yẹn mọ́. Nǹkan rẹ̀ ń yàtọ̀, nǹkan rẹ̀ ń yàtọ̀, nǹkan rẹ̀ ń yàtọ̀, ọ̀rọ̀ rẹ̀ nọ́mà. Torí ẹ̀ máa mi sọ fún gbogbo yín pé gbogbo ẹ̀kọ́ lóògùn, ìfura làgbà. Nínú ayé lónìí, oríṣiríṣi nǹkan ní ń ṣẹlẹ̀. Àìmọye àwọn tí ń pè yín sájọ, bá ń kúnjọ ni wọ́n pè yín sí o. Torí ẹ̀ lẹ́lòmíì fi gbowó màdámàdá tí ẹ̀ fi rí nǹkan kan fi ṣe. Owó tó gbà tó mọ ibi títí ń bọ̀. Ẹlòmíì ó gba owó. Ẹ lọ béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbowó màdámàdá yìí, òmí ò lè tọ́ka pé ohun tóun fi ṣe ni. Àwọn tó dá a sílẹ̀ ni wọ́n máa níyàn tí wọ́n yé dá a sílẹ̀. Bọ́lọ́run ṣe ṣẹ̀dá Áfíríkà àti wá ń bí yìí nìyẹn. Ẹ jẹ́ á máa fura. Ẹ jẹ́ ká máa fura. Ẹ jẹ́ á máa fura. Ẹ jẹ́ á máa fura. Ẹ jẹ́ á máa fura. Ẹ̀kọ́ kan nìyí fẹ́mi àtẹ̀yìn láàárọ̀ yìí. Ọkọ tó ń torí ẹ̀jẹ̀ sẹ́jì àwọn ọkọ ti fi lẹ̀ o. Ọkọ ti fi sílẹ̀. Ẹni tó ń pè láláàánú pé kó gbàgbé àwọn bàbá ọkọ àwọn ni tí ń nawọ́ sẹ́wọn láì mọ̀ yìí pé ẹni ó bá ti rí pé ajé rẹ̀ ó yí sí láti gbà, òun ní ń fún lówó. Ẹni tó bá ti rí pé ajé rẹ̀ kò ní mú ajé wá fóun, yóò yà òun sí ni. Yóò ṣe kí ni mo pè é? Àwọn ni yóò yà sí. Ẹ̀ ajé á máa ṣọ́ra sí. Ta la máa gba nǹkan lọ́wọ́ ẹ̀? Àwa Yorùbá sì ní àfi ayé ti pa wá kú. Kí wọ́n sá lè mọ̀ wá. Ká ra mọ́tò, ká kọ̀tìkà ló ṣòro, ká máa wú, ká máa ṣe gbogbo oríṣiríṣi bí àkóbá ti wá nù. Bí gbogbo ọ̀rọ̀ wa bá kù sí, Ọlọ́run á bá wa tún bẹ́ẹ̀ ṣe o. Òjò tọ́rọ̀ nínú òjò alálùbáríkà ni ó jẹ́ fún mi àtẹ̀yìn o.
Dr. Sheikh Lukumanu.
Ẹ síwájú gbogbo gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè yìí pé ṣáàṣì wà ní Bàrígà, a ti kúrò ní Bàrígà, a ti post ẹ̀ láìmọye ìgbà yìí pé Ìkòròdú la wà nísìn. Àyè ọgbà wa ní Bàrígà yẹn kí wọ́n tó fi bí ìṣàánú wa. A ti kọ́ bẹ́ẹ̀ ṣe wọ mọ́tò pé tẹ́ bá ń wọ mọ́tò bọ̀ láti gbòòrò, tí mọ́tò bá já yín ní Benson bus stop, ẹ rìn síwájú, ẹ rí ilé epo Total, ẹ ra àwọn mọ́tò rẹpẹtẹ ńbẹ̀, ẹ béèrè mọ́tò Báyékù, ẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà, bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Tó bá sì jẹ́ pé Ìjẹ̀bú nǹkan kan lẹ́ ń bá wọlé ni, ẹ̀yin èèyàn wa níjẹ̀bú Òde àbí l'Abẹ́òkúta, láti New Garage ni ẹ ti wọ mọ́tò. New Garage níjẹ̀bú ní Ìkòròdú, Báyékù wà ńbẹ̀. Ẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà, bẹ́ẹ̀ lọ́dọ̀ wa.
Lukman Ayédáre Ọlásùnkànmí. Bàbá ọgbọ́n.
Ó sì jẹ́ nu.
Agẹdẹgúdú odò òwòsàn tó lámìlaka làlújá. Ọjọ́ pẹ́ tó ti ń ṣe bẹbẹ lórí bẹbẹ lúbẹ. Ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn.
Ìbílẹ̀ tewétegbò yìí, òdúlọ́mọ àyàndáre kì í ṣàjèjì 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 ṣàjèjì. Àjàgbé láyé, ogun láyé, ayé sì ti dàràgbé. Onírúurú ogun ní ń dojú kọ̀ràn ọmọnìyàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣòro tó ní kálukú ń bò bá bí aṣọ rẹ̀ lábẹ́nú. Káfí lọ̀kọ́sẹ́ sì lè wọ ìṣòro gbógun ayé ọmọ bá gbé èèyàn mì. Àmàlẹ́ ọmọ alóńgbèjà gbogbo kan bá dé lórí àkàsọ̀ àti gòkè jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá. Kárìbọ̀sọ̀ ọ̀tán ṣòro lòwe Yorùbá wí. Ọ̀tọ̀ ni ká gbéra nílẹ̀, ká dìde, ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fagbọ́nràn. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa á, ibẹ̀ lẹ́nìkan ti ṣe tá àti gbà ọ́. Oko ìṣòro kan ò jìnnà títí tí tọ́lá àbújá rẹ̀ ò sí létílé. Ẹni bá dénú ogun mọ́ra títí ẹ̀ ọ́ bá ké gbàjarè níwájú ẹni tó lè gbà ọ́. Òkè ẹrọ̀fọ̀ nìṣòro kì í pẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa, kí ni irúfẹ́ ogun tó dojú kọ? Irú ìṣòro wo ló fẹjú mọ́ kẹ́kẹ́kẹ́? Kò sí tí ò ṣẹlẹ̀ rí láyé. Gbọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ ogun. Ọmọ tó bá sípá léèyàn pé ohun tá a bá sọ jáde òun lèèyàn mọ̀. Àbílẹ̀ ayé ọlẹ́dún níyàn tá a wà yìí kọ́. Ayé irọ́, ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́. Olúwa ò sì dá wa mọ́ ṣòro. Ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀, ènìyàn ní dalúrú pọ̀ mọ́ sápà. Ọmọ ẹnìkan sunkún ìyàgà, ẹnìkan sunkún àìrówó ná. Ayé tọ́mọ ẹnìkan ṣiṣẹ́ bí erin tí ń jìjà ìrírí. Ilé ayé yìí náà ni ibẹ̀ láti rógun lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbé kìn nínú àìsàn. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Ọlásùnkànmí Àyẹ́dáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dùn àgbà, lọ́jọ́ kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó ṣẹ́kúká, àmì ara lèèyàn kọ́ rí. Àìlákàsí àtàìtètè fura ní jẹ́ kókun àti ìdààmú ọ̀tẹ̀ èèyàn rí. Àmì burúkú ni jàǹkáwọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Ìbẹ̀rẹ̀ ìfàsẹ́yìn ni kò déédéé wáyé. Ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti fi àlá lílá tú. Ọ̀pọ̀ ènìyàn nílà wọn kì í kíyèsí ni. Àlágọ̀ lọ̀pọ̀lọpọ̀ àṣà tí kò wá ń dá títí tó gun ayé ó fi ti bí àlá bẹ̀rẹ̀. Ìdí àbárè tí Dr. Lukman Àyàndáre fi ṣàkójọpọ̀ odidi ìwé ìtumọ̀ àlá. Kí kálukú tó bá ti rà ó lè máa sàmì àlá tó bá lá. Lásán kọ́, ogun ayé ń bẹ, ẹ̀dá òfura ni. Ibì kan ní sì ti bẹ̀rẹ̀. Àyàndáre ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká máa kíyèsílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí lógun ayé tó dojúkọ tó fẹ́ ṣayé yìí di yẹpẹrẹ? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń hà lọ́dà bẹ́ẹ̀. Bàbá ti dàgbà la Dr. Lukman Àyàndáre, ó padà gbà pé wé ń bẹ egbòogi pààrùn jẹ́ fún wòsàn wìtìwìtì. Bó sọkọ ọ̀run, bó ṣayá, gbéra sọ ló wàrà ro, àmúbọ̀ṣẹ́, bó sì ṣe ta ìtàjèrè ọjà, ogun àtàjà gbèsè, bó sì ṣe tàtà gbowó rá, gàsí Dr. Lukman ọmọ Àyàndáre, onírúurú àìsàn ìdùbúlẹ̀ tó ń ta àìsàn ìnàró, ẹbẹ dí ọmọ odò àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀‐èdè àgbáyé, rán ni pé wọ́n bó tiẹ̀ lè wà. Ó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́, DHL ó gbé. Bọ́ bá jẹ mọ́ kí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ fẹ̀rẹ̀ kọ́ wá, bàbá ọgbọ́n ọba ọjọ́ àsìkò nínú àsìkò. Káàkiri àgbáyé lọ́wọ́ dá ìwòsàn ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìsẹ́yìn òru ọmọ ẹgbẹ́ dímọ́kọ, ọmọ jọmọ lọ, ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́nbélé, Lukman Àyàndáre Ọlásùnkànmí ọmọ ọ̀dọ̀ àgbà gáyàtà. Bí òjò òun kò lè jọra wọn, ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Ọlásùnkànmí ọkùnrin ńlá lágbèǹgbèrìgìdì ọkùnrin dandan tí fewéfegbò ṣèwòsàn. Dr. Sheikh Lukman Àyàndáre ní ọkàn sí lónìí fún wòsàn ìbílẹ̀ lórí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé. Ẹni tó mojú ògùn tó lè pa bìnírènù onírọ́ àtàwọn alùjìbìtì ti pọ̀jù nírú àkókò yìí. Olúwa ò ní já ṣìnà. Ẹ̀ka iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn ń bẹ lópòópónà Onírèké, òdì kejì ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ó sì tún lè kàn sí wọn lẹ́kùnlé agboolé Alúbàtà nígboro Sẹ́yìn Òru ẹ̀bẹ̀ dímọ̀kọ. Olúwa ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ ọ̀kà èèyàn.
Báyẹ̀kù Báyẹ̀kù láti béèrè ojúlé 53, nọ́mbà 53 Emily Street, kò ní mọ̀símọ̀yà. Ẹni ìrìn àjò bá wá rú lójú, kó pe nọ́mbà wọn wọ̀nyí: 08032983298 tàbí 08089038658. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbé méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán àjẹbí abínibíni tiwọn. Bàbá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kàn sí wọn lórí Facebook, wọ́n fi ìwòsàn rẹ̀ jọlá. Dr. Lukman Àyàndáre Ọlásùnkànmí lórúkọ wọn, kò jọra wọn, kò papọ̀. Borúkọ ẹnìkan bá tún fẹ́ jọ bẹ́ẹ̀, kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp, WhatsApp, WhatsApp.
Ẹ ṣeun, ẹ kú ìjókòó. Mistake wà díẹ̀ nínú ohun tẹ́ ẹ gbọ́ yẹn. Mistake díẹ̀ tó wà ńbẹ̀ ni pé Báíkù ni wọ́n dárúkọ, kì í ṣe Báíkù Road ni. Báíkù Road, ọ̀dọ̀ mi ò dé Báíkù. Báíkù sì wà níwájú wájú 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 wájú. Ṣé ń gbọ́ báyìí? Báíkù wà ní iwájú wájú. Bákan náà, ilé tí a wà, a tètè mọ̀ wípé kì í ṣe nọ́mbà 53, nọ́mbà 50 ni. Ṣùgbọ́n nọ́mbà 53 ni wọ́n sọ fún wa. Àdúgbò yẹn, nọ́mbà ibẹ̀ kò dáadáa. So ti yé dáadáa báyìí nísìn. So nọ́mbà 50 ni ọ̀dọ̀ mi. Anybody níta ń bẹ̀ wọ́n, torí pé àwọn ará àdúgbò náà mọ̀ pé àlejò ńlá kan ti wà àdúgbò. Torí wọ́n mọ báwọn èrò ṣe pọ̀. So ti yé báyìí, àwọn gan mọ̀ pé èèyàn kan ti wọ̀ sí àdúgbò. So bó ṣe jẹ́ nù. Ọlọ́run yóò gbàdúrà yín o, ẹ ra àánú gbà o. Ọ̀rọ̀ ayé yín ò ní dàrú. Aláìyìn Àlùkùránì, gbogbo ohun tẹ́ ẹ fẹ́, òun lọ́lọ́run á bá yín fẹ́. Ohun tẹ́ ẹ fẹ́, Ọlọ́run ó lè jìnnà sí yín. Ẹ ra àánú gbà o. Ní ṣókí, a dánu dúró níbí. A bá tún dìgbà míì, a tún máa tẹ̀síwájú. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìyẹn ọmọ kékeré ọ̀hún náà rèé o. Ẹ ti rí mi dáadáa báyìí. Ẹ ra àánú gbà. Ẹ á fẹ́ béèrè lórí ọ̀rọ̀ yìí ni. Kí n dánu dúró díẹ̀ náà ká lè sọ̀rọ̀ yìí fún wa. Ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní abroad káàkiri àgbáńlá ayé tí ẹ máa bá wa sọ̀rọ̀, yóò wù mí ká jọ máa sọ̀rọ̀ lójúkorojú ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń ṣe mistake. Wọ́n máa ń lérò pé mi làwọn pè, tó jẹ́ pé ọ̀tọ̀ ni wọ́n máa ń lọ kó sọ́wọ́ àwọn èèyàn. Wọ́n máa ń lọ kó sọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ṣe mistake store number wọn. Ẹ free láti pè mí ní video call ní WhatsApp. Ẹ̀yin tẹ́ bá wà ní abroad, tó bá dẹ̀ jẹ́ Nàìjíríà náà bá ní, ẹ free láti pè mí ní video call. Ṣùgbọ́n tẹ́ bá ti rí tí mò ń kọ́ tiẹ̀, bóyá mò ń drive lọ́wọ́ tàbí kí n busy lọ́wọ́, so òun ló ń jẹ́ kí n máa kọ́ tiẹ̀, bóyá mo busy pẹ̀lú àwọn àlejò. Ṣùgbọ́n nígbà ẹ bẹ̀ try ẹ̀ láàárọ̀, alẹ́, ọ̀sán, àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yẹn mo gbọ́dọ̀ gbé. Ṣé ẹ gbọ́ dáadáa báyìí? Mo gbọ́dọ̀ gbé. Fún correction àwọn èèyàn wa láti àbí láti pàkíyèsí wa, jojúmọ́ lèrò ń pọ̀ sí i, àìsí ìgbọ́ràn bákan náà. Nínú inbox mi, àkáǹtì mi pọ̀ rẹpẹtẹ. Kí ló dé tí àkáǹtì mi fi pọ̀? Ìdí ni pé ṣe rí gbogbo àwọn nǹkan tá a máa ń post sí yẹn, and under àkáǹtì kọ̀ọ̀kan, a store rẹ̀ síbẹ̀, a save rẹ̀ síbẹ̀, a máa ń repost ẹ̀ ni. Even ọ̀pọ̀lọpọ̀ live video tẹ máa ń wò, omi àti sèmí láti bí ọdún 4 sẹ́yìn, a kàn ń repost ẹ̀ ni, à ń repost ẹ̀ ni. Madam kan ń bẹ nísìnyí, ó ń wò mí lójúkorojú, òun ti rí mi rí, òun ti rí mi rí nígbà tí mo wà ní Bàrígà nígbà yẹn lọ́hùn.
So bó ṣe rí nìyẹn. So a máa ń repost ẹ̀ ni. So ẹ má lè ròyìn pé báyà àbí àṣẹ̀ṣẹ̀ ṣe ni. Irú eléyìí báyìí ní sà àṣẹ̀ṣẹ̀ ṣe ni. So ti yé dáadáa báyìí ní tẹ́ bá ń pè mí ní fídíò, so yóò máa easy láti lè sọ̀rọ̀ better. Ẹ mọ̀rú ẹni tó ń bá yín sọ̀rọ̀ pé ẹni tẹ́ fẹ́ bá sọ̀rọ̀ ní òun kọ́ o. Bákan náà, ẹ má máa send message sínú inbox mi mọ́, mi ń dáhùn rẹ̀. Bákan náà ní WhatsApp, ẹ má send message ìbéèrè nípa àlá síbẹ̀, mi ní dáhùn. Ẹ jọ ọmọ tá a bá bí lọ́ndà June abẹ́rẹ́ àwò lọ́wọ́, èmi ọmọ ń pa gbogbo rán dandan. Àwọn tí wọ́n ń post àwọn yẹn wà lórí Facebook lọ́tọ̀. Àwọn tí wọ́n máa pé Gemini, Sagittarius àbí kí wọ́n ń pè mí ò, gbogbo wọn yẹn mi mọ̀ ń pa ẹ̀. Àwọn yẹn ni ẹ máa bí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ ọ̀dọ̀ àwọn yẹn wọ́n tún padà wá bá mi ni. Torí pé Ọlọ́run ò fi January pín ìṣẹ̀dá ayé àwọn ẹ̀dá ènìyàn o. Kò fi January pín, kò sì fi February pín o. Inú ìyá ọmọ lọmọ ti yan ìpín. Ìrìn àjò ayé ọmọ yìí ni ìpín rẹ̀ ní inú ìyá tó bí yàn ibẹ̀ láti yàn. Àwa tá à ń sọ̀rọ̀ yìí, òye lọ́lọ́run fi mọ̀ wá. Ọlọ́run ló kọ kádàrá. Ṣé ń gbọ́ dáadáa báyìí ní tó bá ti wá dára rẹ mọ̀, a máa wá January kankan, a máa wá secretary, ẹnìkan ò ní lè confuse ẹ débi pé wọ́n lọ gbégbékúgbé kan lé ọ lọ́wọ́ rárá. Ọlọ́run yóò dúró tì yín o. Ọlọ́run yóò gbàdúrà yín o. Madam Tèmítọ́pẹ́ Zainab, gbogbo Maiduguri ń kọ́, Ọlọ́run ó máa sọ ẹ lọ́hùn. Ò ní kọ́wọ́ Boko Haram o, wọn ò ní mọ̀dọ̀ rẹ o, ò ní síyan o, ọkọ tiẹ̀ lọ́fẹ̀ẹ́, ọláyìn Alukurani. Gbogbo yín o, ọ̀rọ̀ yín ò ní dàrú o, ọláyìn Alukurani. Ṣé òun fọlọ́run sọ àbú àmọ̀ pé ẹ bá ń kíyà àmọ̀ pé o, ẹni wọ́n kó àsìkò yìí o, Ọlọ́run ó kún wa o, ẹ ra o.
Ìwọ ni, ìwọ ni, Ọlọ́run ìwọ ni, kò sí èméjì rárá, Ọlọ́run ìwọ ni.
Ìwọ ni, ìwọ ni, Ọlọ́run ìwọ ni, kò sí èméjì rárá, Ọlọ́run ìwọ ni.
Ìwọ ni, ìwọ ni.